Áńgẹ́lì mi ò ní sùn. Olúwo yá o, òkú wa tán. Ọlá kó báyà kún Ọlọ́run ọba. Ewé ń jẹ́. Ọlá kó báyà kún Ọlọ́run ọba. Ewé ń jẹ́. Ewé ajẹ́. Ewé ń jẹ́. Àwọn olómi dábọ̀ sóhun mi lòdì. Ewé ń jẹ́. La ilaha illallah, Alawalu, Alakiru, Asọ̀hírù, Abatinu, Ọlọ́run ọba. Ìwọ ló pamọ́, ìwọ ló fara jáde. Yé, alárágbá yìí dání ọ́, àrà tó wù ọ́ dá, ẹsẹ̀ ló dẹ̀ ń dá. Èyí tó ní káwa máa fi ewé dá ládẹ̀ ń dá. Ìwọ ṣàlò ní kọ́kọ́rọ́ gbogbo ẹ̀mí nìyẹn. Fásitì ni wọ́n sí kúrò ní wọ́n nínú ìsìnkú. Kó fàyà kùn rẹ̀ láfi ń ṣe tiwa. Ìwé jẹ́ òbẹ̀. Èyí tó dá fún wa ládẹ̀ gbójúlé. Èyí tó ní ká ló ládẹ̀ ń lò. Ọ̀gá ńlá dákun má jẹ́ ká ṣiṣẹ́. Ọ̀gá tó rí gbogbo ẹ̀dá ta wò. Ìwọ lọ́ba tá ń gbàṣẹ lọ́dọ̀ rẹ̀. À ń fẹ́ ọ́, à ń fẹ́ ọ́, à ń fẹ́ ọ́ fún.
Hi everyone. Good evening, good afternoon, good evening, wherever you are, wherever you are watching me right now. My name is Dr. Mutiu Olatiboye, also known as Baba Ewenje. If this is your first time here, everything I do here is to share spiritual tip to help your spiritual life. And if you don't understand any of my tip, you are free to call me on 070 37422552. Or you message me on WhatsApp 09053327747. So as you can see from the title, today I want to share you some hours, times for a particular prayer. Like here in Nigeria now, today is Monday, right? Today is Monday. So what you are going to do, let me just mention the time. You understand? You know these hours, this time, they have a lot of meaning. They have a lot of meaning. You understand? You cannot just wake up anytime and you do whatever thing you like. You understand? Like me now, if I want to do something now, there is a certain times, you understand? And we have to notice this. It's very important. This time is very important. So today I want to share you some secrets of from 3:48 p.m. to 4:50 p.m., from 10:46 p.m. to 11:44 p.m. That time, what you can do. If you're a Muslim, if you're a Christian, if you're a traditionalist, what you can do, you understand? Like today's Monday, I think today is Monday, right? Here in Nigeria, today is Monday. I don't know, maybe you're on a Sunday or Tuesday over there, but here in Nigeria, in my country, today is Monday. Like today's Monday, right? 3:48 p.m. to 4:50 p.m. What you are going to do if you are a Muslim, if you are not a Muslim, if you are a Christian, if you are other religion, you understand? This particular time, 3:48 p.m. to 4:50 p.m. If you know any kind of prayer that you can do, you understand? As in, for instance now, if I want to make use of this time, if you have something like maybe like a, how can I put it, in an Islamic way now, there is a particular prayer for this time, like prayer for blessing, you understand? To acquire money, you understand? Prayer for to get a lot of money, you understand, your business, in your life, you understand? If you're a Christian, you can also stand That is why we need to pray anytime. You understand? Most especially this time. If you know this time, it always comes every day. You understand? Like today's Monday now. These hours comes around 3:48 p.m. to 5:50 p.m. Tomorrow now, the time may change. You understand? That's why you need to pray anytime, because you don't know the tower. I mean, no, you don't know the hours. That is very good for such a prayer. You understand? But if you know this time, like today now, today's Monday now, it comes two times. You understand? Two times. That is 3:48 p.m. to 4:50 p.m. And in the night, 10:46 p.m. to 11:44 p.m. You understand? So, like now, if you are a Muslim, if you want to do any prayer, you can get a salt and honey. You understand? You mix it together. Are you with me? You mix it together after you perform ablution. You understand? And you sit quietly. You face the Qibla. Eh? And you recite Ya Latif, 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 4,444 44. That is 4444, 4,444. I'm coming back to Christianity side. You understand? So if you want to this hour, you must sit quietly around 3:48 p.m. to 4:50 p.m. You recite Ya Latif, Ya Latif, 4,444. Are you with me? If you want to do this prayer, as a Muslim, you understand what I'm saying. You will start the prayer from 4. You first read 4. Ya Latif, Ya Latif, Ya Latif. Then you start from 400. You follow by 400 and follow by 4,000, making 4,444. You understand? Please, you must not, you make sure that you do this prayer between that time, 3:48 p.m. to 4:50 p.m. If you miss that time, you can do it around 10:46 p.m. to 11:44 p.m. If you are a Christian, if you know how to pray with candle, most especially white candle, white candle. You read any psalm the way you pray in your own religion, you pray, but make sure that you started this prayer around 3:48 p.m. to 5:50 p.m. Anybody will owe you money, ask God to collect your money. You understand? You submit your, you may, I mean, you submit, if you're a contractor, you've already submitted your quotation. Eh? You want them to call you that time. Please don't miss that time. And if you miss that time around 3:48 p.m., you can also do it around 10:46 p.m. You understand? If you want to try me, you want to try these hours. I've been using it over a year of times. You understand? Over a year of time. You know, sometimes when they ask you to do something like prayer, if you know the certain hours, the certain time to do the prayer, is very good. You understand? Tomorrow now, if I this time, these hours now, it may come in, I mean, another time. It may not be 3:48 p.m. It may not be 10:46 p.m. But today's Monday. If you want to do this prayer, you can start around 3:48 p.m. to 4:50 p.m. If you miss that 3:48 p.m. to 4:50 p.m., you can do it around 10:46 p.m. to 11:44 p.m. If you're a Christian, you can pray the way you always pray in your own religion. You can use candle, you understand? You read any psalm, you understand? But you must make sure that you start the prayer around 3:48 p.m. to 4:50 p.m. If you miss that time, you can do it around 10:46 p.m. to 11:44 p.m. If you want to try me, if you want to try me, if you have someone in your family, you know this person is very stingy, or you need help from someone, Need assistance from someone. I want to tell you this hour, if you can do it, go straight to the person and ask him for help or ask her for help. By the grace of Almighty God, you are coming here to share me good testimony. Today, if you can do it today, but not that time, oh, it's another time. If you have someone that maybe you need him or you need her to help you, you understand? Maybe you need him or you need her to help you financially or any kind of help, you understand? Today, around 5:52 p.m., 5:52 p.m. to 6:52 p.m. If you are a Muslim, that time, it's just a 1 hour difference, right, Abi? Mention his name, mention her name. Before 6, before 7 o'clock today, you start this prayer around 5:52 p.m. You can do anything, do ask God whatever thing you want, you understand? You understand? You understand what I'm saying? If you know person that maybe the person is very stingy, eh? Or you need help from someone, from your family or from any other person around you there, and the person is very stingy, or maybe you have been asking him or asking her to do something for you over a month of time, and maybe he doesn't have time for you, you understand? Today, Monday, around 5:50, 52 p.m. to 6:52 p.m., ask God for his favor, you understand? If you have that person's number, call him or call her before 7 o'clock today. I think you understand what I'm saying. The first time is different from this one. Oh. I just want you to try this one today. You understand? If you have someone in your family, akago to young, or you need help from someone, You need help from someone. Believe me, you will see his or her reaction toward you. You understand what I'm saying? If you are a Christian, you can pray, you can sit down and pray, whatever thing, you understand, just ask God to help you. You understand? If you're a Muslim, if you know any kind of prayer that you can do, but make sure that that time you start this prayer around 5:52 p.m. You understand? You must do everything within that time. You understand? And if you want to call the person, make sure that you call him after the prayer from 5:52 p.m. to 6:52 p.m. Eh? Don't call him around 6, 7 o'clock or 8 o'clock today. You understand? If you start the prayer around 5:52 2 p.m., you understand? Till 6:30 p.m. That time before 7 o'clock, call the person. You will see his reaction toward you. If the person pick your number, or if you know the person, if you can go and meet the person face to face, go and meet him around that time, 5:52 p.m. to 6:52 p.m. Everything must be completed. You understand? Eh? You start the prayer, you can do any prayer. I don't need to give you any prayer. You can do any prayer that time. You understand? You can do any prayer that time. And before 7 o'clock, go and meet the person. By the grace of Almighty God, you are coming here to share me good testimony. Ní agbára Ọlọ́run. Ṣé rí àwọn hours kan wà tó yẹ pé mo ti mú example kan wá rí. Ṣé rí Ànábì sallallahu alaihi wasallam sọ pé ó ní gbogbo àtàdùn bá ti bọ́ sí wa lẹ́nu ní ká máa ṣe. Torí àwọn àsìkò kan wà tó jẹ́ pé gbígbàdúrà ni. Ṣé rí àwọn tó bá mọ táìmù yìí dáadáa, wọn kì í dára wọn láàmú. Ẹlòmíà sọ pé òun jókòó láti kinní kan di kinní kan, òun ṣàdúrà ọjọ́ 7. Àdúrà ọjọ́ 7 tó ṣe yẹn, àwọn kan wà tó jẹ́ pé tí wọ́n bá fún wọn nírú àdúrà yẹn, wọ́n lè fi wákàtí kan ṣe, wọ́n á dẹ̀ dínkù bẹ́ẹ̀. Torí gbogbo àsìkò ló ní nǹkan tó ń tẹ̀lé o. Ṣé rí Ọlọ́run ọba tó ṣe gbogbo nǹkan, tó ṣe gbogbo nǹkan pẹ̀lú ètò ní kò dá gbogbo ẹ̀ pọ̀ mọ́ra wọn o. Kò dá gbogbo ẹ̀ pọ̀ mọ́ra wọn rárá. Lẹ́fì máa sọ pé, ah, ẹni yìí ó ní lọ́kì, ẹni lọ, torí pé ó bọ́ sí táìmù tí Ó ṣe kinní yẹn ni. Àwọn time yẹn pọ̀ lóríṣiríṣi o. Irú ọ̀la Tuesday sí, nǹkan tó máa jáde, time tó máa jáde lọ́la tó yàtọ̀. Irú ọ̀túnla Wednesday sí, time tó máa tún jáde yàtọ̀. Irú èdè tó jẹ́ Monday sí, ìwọ tó bá jẹ́ pé gbogbo ìgbà ni a máa ń sọ pé, ah, nǹkan le koko, nǹkan le koko, nǹkan le koko, tá a máa ń ṣe, tá a máa ń sọ bẹ́ẹ̀, tàbí à ń ṣe àdúrà bóyá kí Ọlọ́run kó ràn wá lọ́wọ́. Ṣẹ́ni tó bá ti di aago 3 ní òní, 3:48 pm, láti 3:48 pm sí 4:50 pm, àdúrà tá a bá mọ̀ tá a lè fi bẹ Ọlọ́run kí Ọlọ́run kó ṣínà fún wa, ẹ jẹ́ ká ṣe. A lè ṣe yálà tí, ah, sorry, mo sọ̀rọ̀ nípa oyin àti ṣúgà. Ẹ jẹ́ ká mix oyin àti iyọ̀ papọ̀. Ẹ wá jẹ́ ká ṣe yálà tí 4444 láàárín time yẹn ni o. Tá a bá lè ṣe, tó bá ti lè kọjá time 3:40, tó bá ti lè kọjá láti 3:48 pm sí 4:50 pm, tó bá ti lè kọjá, ẹ jẹ́ ká dìde díẹ̀. A gbọ́dọ̀ parí àdúrà yẹn láàárín 3:48 pm sí 4:50 pm. 5 o'clock ò gbọ́dọ̀ lù bá wọn bẹ́ẹ̀. Tí five bá ti wà lù bá wọn bẹ́ẹ̀, nǹkan mìíràn tún ti ń ṣiṣẹ́ gbà mí, nǹkan mìíràn ń ṣiṣẹ́ gbà mí. Ṣé rí ọ̀rọ̀ bí Ọlọ́run ṣe to ètò ilé ayé, ó dàbí mo wo fíìmù kan lórí TikTok lánàá. Prison yẹn, wọ́n ní 25 story ni, 25 story ni wọ́n fi kọ́. Àwọn kan wà lókè, àwọn kan wà nísàlẹ̀ pátápátá. Ṣé wá rí gbogbo oúnjẹ tí wọ́n fẹ́ jẹ, gbogbo oúnjẹ tí wọ́n fẹ́ jẹ, bọ́lá Ọlọ́run ṣe ilé ayé, bọ́lá ṣe tó ilé ayé nìyẹn o. Wọ́n tó bá wù ẹ́ máa sùn, máa jáde sọ̀rọ̀ ara ẹ̀, máa wá nǹkan tó lè ṣe tọ́lọ́run fi lè ràn ẹ́ lọ́wọ́, kó máa sùn. Bọ́lá ṣe tó ilé ayé nìyẹn o. Ṣé rí prison yẹn ó wá jẹ́, no, prison yẹn jẹ́ 333 story ó ní nínú fíìmù yẹn, 333 story. Ṣé wàá rí gbogbo oúnjẹ pátá tí wọ́n fẹ́ jẹ? Prison yẹn wá wà, ó jẹ́ prison tó yẹ pé bí ẹ̀ṣẹ̀ bá ṣe pọ̀ sí ni wọ́n ṣe máa ń fìyàn sí ibẹ̀. Gbogbo oúnjẹ tí wọ́n bá fẹ́ jẹ pátá ní gbogbo prison yẹn pátá tí wọ́n fẹ́ jẹ, àtòkè wọ́n ti máa set ẹ̀. Ó dẹ̀ ní hours, wàhálà ó bá time tí mo ń sọ̀rọ̀ yìí, ó bá mu. Ó níye hours tí wọ́n máa fi jẹ oúnjẹ yẹn. Tí wọ́n bá ti set oúnjẹ yẹn tán báyìí, wọ́n kàn ní start, start báyìí, ó lè yẹ pé bóyá bíi 15 minutes wọ́n fẹ́ fi jẹun. Oníkálukú máa jẹun tiẹ̀ lókè. Tí wọ́n bá ti jẹ tán báyìí, oúnjẹ yóò lọ sí step ìkejì ìsàlẹ̀, èyí tó tẹ̀lé step kejì. Àwọn yẹn náà start 15 minutes, àwọn náà jẹun, á lọ bí ó ṣe máa lọ títí títí. Ṣé wá rí oúnjẹ táwọn yẹn jẹ kù lókè làwọn èyí tó wà lábẹ́ wọn jẹ, èyí tó wà lábẹ́ wọn tó jẹ, àwọn èyí tó wà lọ wà nísàlẹ̀ pátápátá, oúnjẹ àjẹkù táwọn èyí tó jẹ lókè jẹ làwọn jẹ. Ẹlòmíì lè máa lóúnjẹ jẹ. Bẹ́ẹ̀ ni àwa ṣe rí, àwa ẹ̀ máa ń wá ní 1 hour difference ló máa wá. Tó bá ti wá, tètè grab ẹ̀, ṣe nǹkan tó bá lè ṣe nínú ẹ̀. Ẹ̀mẹ́ta ló wá nu Monday yìí, méjì mo kàn rí mú jáde ńbẹ̀. Sọ̀rọ̀ mi yé, ó dẹ̀ máa wá lójoojúmọ́ bẹ́ẹ̀ ni. Ó máa wá, tó bá ti wá, a máa lọ, a máa lọ, tó bá ti lọ, nǹkan mi ni ó tẹ̀lé. Nǹkan ṣe ríru ẹrúru time tí mo sọ sí pé 5:52 pm sí 6:52 pm, ó yàtọ̀ sí nǹkan tí ó ń ṣẹlẹ̀ ní èyí tí mo ṣàlàyé lẹ́ẹ̀kan, ó yàtọ̀. Ṣé ní 5:52 to 5:52 pm sí 6:52 pm yẹn, tí o bá nídìí ìrànlọ́wọ́ lọ́wọ́ èèyàn láàárín time yẹn, ṣe àdúrà ìrànlọ́wọ́, kọ́lọ́run jẹ́ kẹ́nìyàn ràn ẹ́ lọ́wọ́. Ṣe àdúrà pé Ọlọ́run kọ́lọ́run jẹ́ kẹ́nìyàn ràn ẹ́ lọ́wọ́, kó wá bẹ́ẹ̀ ni yẹn sọ̀rọ̀. Mi ò wá lè sọ fún yín pé 100%, sọ̀rọ̀ mi yé, but 95%, 95%, ẹ lọ gbìyànjú ẹ wò. Ẹni tó yẹ kó ràn yín lọ́wọ́ láti ọjọ́ tẹ́ ti ń pè é tó ń fi sí ìsọ́mì, àfi tí ò bá gbé kọ́ yín lóko, ẹ wo bí ó ṣe bá yín sọ̀rọ̀ that moment. Ẹ kọ́kọ́ fi ọ̀rọ̀ ẹ sínú àdúrà o, ẹ fọ̀rọ̀ ẹ síwájú Ọlọ́run. Ọlọ́run, dákun o, dákun Ọlọ́run o, ṣàánú mi o, wá wọ lásìkò tí mo wà yìí Ọlọ́run. Nǹkan báyìí mo fẹ́ kí ẹni báyìí báyìí kó ṣe fún mi. Dákun, mo ti ń pè tipẹ́ kò dá mi lóhùn, àmọ́ nínú àsìkò tí mo wà yìí, Ọlọ́run tí n bá ti pè é, dákun Ọlọ́run, jẹ́ kó bá mi sọ̀rọ̀ dáadáa, jẹ́ kó ṣe kinní fún mi.
Kó wá tó di pé 7 o'clock lù, nígbà tá a bá ti ń ṣe àdúrà yẹn tán, ẹ̀yin ẹgbẹ́ ẹni yẹn, ẹ̀yin ẹ bá ẹni yẹn sọ̀rọ̀. Mo wá mú iyọ̀ àti oyin, mo ṣe mistake. If you are a Muslim, if you want to do this prayer, you mix honey with salt, you understand? So you now recite Ya Latif 4444, you understand? But you start this prayer from 4. Ya Latif, Ya Latif, Ya Latif, Ya Latif. Are you with me? Then you will lick that salt and honey. You lick it. Then you will start Ya Latif, Ya Latif, Ya Latif 400. That 400, you will lick that honey. Then you now say Ya Latif, Ya Latif 4,000. After that 4,000, then you lick the honey again. Are you with me? So that is how to do it. So gẹ́gẹ́ bí èyí tí mo ń bá lọ, ṣé tá bá ti wá wá oyin àti iyọ̀, tá bá ti pò pọ̀ ní 4:48 pm sí 5:50 pm, tá a bá miss time yẹn, a lè ṣe ní 10:46 pm sí 11:44 pm. Ní ìlànà ti Muslim, a lè wá oyin àti iyọ̀ ká mix ẹ̀ pọ̀. A máa wá ṣe Ya Latif 4444. Sọ̀rọ̀ mi ti yé? But àkọ́kọ́ máa bẹ̀rẹ̀ láti four. Ya Latif, Ya Latif, Ya Latif, a máa la oyin yẹn. A tún máa ka Ya Latif 400, Ya Latif, Ya Latif, Ya Latif, Ya Latif. No, a máa ṣe, ah, it's a mistake. Tá a bá kọ́kọ́ ṣe Ya Latif four, a máa la oyin. A máa tún wá ṣe Ya Latif 44, a máa la oyin. A sì tún máa ṣe Ya Latif 400, a máa la oyin. A sì máa ṣe Ya Latif 4,000, a máa la oyin. Sọ̀rọ̀ mi ti ṣe àmì pé 4444 ni. Tó bá yẹ pé Christian ni wá, tá a fẹ́ ṣe àdúrà yìí ní time tí mo dákọ̀ yẹn fún ìrànlọ́wọ́ Ọlọ́run, kọ́lọ́run kó ran aláàánú kó rán sí i. Sọ̀rọ̀ mi ti yé? Kọ́lọ́run kó ran aláàánú kó rán sí mi náà. Ní time yẹn, 4:48 pm sí 5:50 pm, a lè tán candle ká fi ṣe àdúrà ní time yẹn. Àmọ́ kò gbọdọ̀ ju time yẹn lọ, kí 5 o'clock tó lù bá wa. Kódà kò gbọdọ̀ dé 4:52. Kódà kò gbọdọ̀ dé 4:51. Tí 4:50 bá ti lù, dákẹ́ àdúrà yẹn, nǹkan mélòó tó ń rìn gbà yẹn. Àmọ́ jẹ́ pé ìrìn míì tó ń rìn bọ̀ yẹn, ó tún papọ̀ mọ́ yẹn. Ọlọ́run ò dalẹ̀ ayé pọ̀ o, ó yanjú everything ni. Ó yanjú everything ni. Sọ̀rọ̀ mi ti yé? Ìwọ tó bá jẹ́ pé o fẹ́ sọ pé ẹ jẹ́ ká dán wò, ẹ jẹ́ ká dán wò. Hello? Hello? Ìwọ tó bá yẹ pé jẹ́ ká dán wò nǹkan tó ń sọ wò, jẹ́ ká dán wò. Tó bá ní ẹnìkan ní family tàbí ó ti ń béèrè ìrànlọ́wọ́ lọ́dọ̀ èèyàn kan láti jọ yìí tí ò sí fún ẹ. Tó sì mọ̀ pé ó ní nǹkan yẹn, tí ò bá ní tó bá ṣe, kọ́ máa fi ẹ́ sí ìsọ̀kọ́ náà ní ọbẹ̀. Tó bá mọ̀ pé ẹni yẹn ní nǹkan yẹn láti ṣe fún ẹ, tó bá ti di 5:52 pm lónìí, èní Monday, sí 6:52 pm, bí Ọlọ́run pé kí Ọlọ́run kó ràn ẹ́ lọ́wọ́, ó jẹ́ kẹ́ni yẹn síjú àánú wò ẹ́. Ọlọ́run síjú àánú wá wọ lásìkò tá a wáyé, Ọlọ́run síjú àánú wò mí, ẹni tí ó ràn mí lọ́wọ́ yìí, báyìí, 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 jẹ́ kó síjú àánú náà wò mí, kó wá pe ẹni yẹn. Tó bá ti gbé kọ́ ẹ̀, wo bí ó ṣe máa bá ẹ sọ̀rọ̀ that moment. Àìdá gbogbo nǹkan pọ̀, gbogbo nǹkan ló ní àsìkò tiẹ̀, àsìkò tó lè báyàn sọ̀rọ̀. Sọ̀rọ̀ mi ti yé? Àsìkò mi wà tó yẹ pé ó kàn lè kó kàn communicate. Àsìkò kan wà tó yẹ pé o ní láti fi ka ìwé ni, o ní láti fi study ni, kó lè bá wọ orí ẹ̀ dáadáa. Àwọn àsìkò yẹn wọ́n rìn tẹ̀léra wọn ni. Oníkálukú wọn á ṣiṣẹ́ ọ̀tọ̀ọ̀tọ̀. Ìwọ tó bá jẹ́ pé olólùfẹ́ nǹkan kan gbogbo gbà, bóyá ẹ jọ gbé ní ibì kan náà, tó bá ti pè é, ló máa ń kanra mọ́ nǹkan kan. Àsìkò kan wà tó bá pè wá láì tàlẹ́ sọ́lẹ̀ sílá wa, ọkàn rẹ̀ ó rọ̀ wá, ọkàn rẹ̀ á balẹ̀ fún ẹ, á bá ẹ sọ̀rọ̀. Olú máa fi ń ṣẹlẹ̀ nígbà míì tí mo máa fi sọ pé tí ẹ bá ti ń lo ẹnì kan, bóyá tip kan tàbó ṣe kan, ẹ jẹ́ ká máa ṣàdúrà. Ìgbà míì àdúrà ò bá wa o, èmi kàn máa ń fàdúrà sí ni pé ẹ jẹ́ kí a ṣe àdúrà. Hello? Okay. And now the guy from charity now. Okay, yes, thank you very much. Yeah, thank you. So, àwọn àdúrà kan tẹ̀lé ni. Okay, what about the time, please? Let it be the, yeah, so people watching international can also benefit from So bí àwọn àsìkò yẹn ṣe jẹ́ nìyẹn. By the grace of Almighty God, màá máa mú àwọn àsìkò yẹn wá lẹ́yọ kọ̀ọ̀kan tọ́lọ́run máa ń gbà mí láàyè báyìí, màá máa kọ sílẹ̀. Mo máa ń draft ẹ̀ jáde ni. Mo máa ń draft ẹ̀ ni. Tí Ọlọ́run bá gbà mí láàyè, màá máa ṣàlàyé fún wa báyìí, lágbára Ọlọ́run. So àwa tí a bá ní pé bóyá kí àwa tí a bá ní èèyàn tó lè ràn wá lọ́wọ́, tí ò fẹ́ ràn wá lọ́wọ́, tó bá ti di 5:52 p.m. sí 6:52 p.m., ẹ jẹ́ kí a bẹ Ọlọ́run lórí ẹ̀ ká wá pé ẹni yẹn. So ẹ bá like fídíò wa, àbúrò ní like yín lágbára Ọlọ́run, òsì ò ní like yín. Gbogbo ẹ̀yin tẹ́ wọ́n like fídíò wa tí ẹ ń wò wá lọ́lọ́kan òjọ̀kan ní gbogbo ibi tẹ́ ti ń wò wá, àbúrò kankan ò ní ṣe yín lágbára Ọlọ́run. Tí a bá ní ìbéèrè kankan láti béèrè, ẹ jẹ́ ká béèrè kó tó di pé a kúrò ní orí ètò. Ẹ jẹ́ ká béèrè kó tó di pé a kúrò ní orí ètò.
Torí ọlá kó fàyà kún Ọlọ́run ọba. Ewé ń jẹ́. Ọlá kó fàyà kún Ọlọ́run ọba. Ewé ń jẹ́. Ewé ewé ajẹ́. Ewé ń jẹ́. Àwọn onígbàgbọ́ sóhun mi lòdì kan. Ewé ń jẹ́. Ewé.
So if you have any questions, yes, Mrs. Shola,
Àwọn tàbí iṣẹ́ rí náà, àwọn nìkan náà ń jẹ́.
you can do it for general people, yes.
Kó fàyà kún Ọlọ́run ọba.
But you must start the prayer around 3:40.
Ewé ń jẹ́. Ẹni mọ̀nà ni mọ̀nà. Ẹni tí ò lágọ̀ kò lè mọye tán. Tágọ̀ bó bá dọ̀jà ṣe.
You must start this prayer around 3:48 p.m. to 5:50 p.m. If you miss that time, you can do it around 10:46 p.m. to 11:44 p.m. You can use that time for general, you can ask God for general favor, you understand? But that 5:52 p.m. to 6:52 p.m., if you have someone that maybe the person is very stingy, or maybe you need something from someone and you know that this thing is not easy to get from the person, around 5:52 p.m. to 6:52 p.m., you can ask God to help you, you understand? But before 7 o'clock, you must make sure that you communicate with the person. By the grace of Almighty God, you are coming here to share me a good testimony. So if you have any other question to ask me before I end this video, I'm with you. If you have any other questions to ask, 7 37 42 552.
Ọlá kó bá.
Tí ẹ bá ní ìbéèrè kankan lórí èyí tí mo mú wá yìí,
Dr. Prince Peace, àlàáfíà, áńgẹ́lì mi ò ní sùn.
lágbára Ọlọ́run, a máa mú àwọn ètò wá lẹ́ẹ̀kọ̀ọ̀kan báyìí.
Ọlá kó bá yà kó ọlá.
Sọ̀rọ̀ mi ti yé, a máa mú àwọn ètò wá lẹ́ẹ̀kọ̀ọ̀kan báyìí. Láwọn àsìkò kọ̀ọ̀kan. No, kì í ṣe pé bóyá nǹkan tí ó easy náà o. But tọ́lọ́run bá ti ń gbà wá láàyè, a máa mú wá. A máa ti, torí ó nídìí kéèyàn ó ní bí wọ́n ṣe máa ń draft ẹ̀. Sọ̀rọ̀ mi ti yé. Irú ọ̀la ń sìn, nǹkan tí ẹ máa ṣe ní ọ̀la, time téèyàn máa ṣe ó yàtọ̀. Time tí ẹ máa ṣe yẹn ó yàtọ̀. Ó dà pé ẹnìkan béèrè message kan sí. Please elaborate on the honey and salt. Okay. If you are a Muslim, if you want to do the prayer around 3:48 p.m. to 4:50 p.m., you understand? If you need maybe mercy from God, favor from God, you understand? You mix honey and salt. You mix more honey and salt. You perform ablution and you face the Qibla. You sit in a quiet place, you understand?
Then you keep saying Ya Latif, Ya Latif, 4,444. You understand? But this prayer, you must start this prayer from 4. You understand? From 4, Ya Latif, Ya Latif, Ya Latif, Ya Latif, Ya Latif, Ya Latif, Ya Latif. Then you lick the honey. Huh? Then followed by 44. I mean, followed by 40. Sorry, followed by 40. Ya Latif, Ya Latif, Ya Latif, Ya Latif. You lick the honey. Followed by 444. Followed by 400. Ya Latif, Ya Latif, Ya Latif. You lick the honey. And followed by 4,000. You lick the honey. So that is how to do it. I'm having low battery. I want to go and charge my phone. Lágbára Ọlọ́run, a máa continue nígbà míì yẹn lọ́la lágbára Ọlọ́run. Ọlọ́run máa sọ pé kò ló ń sọ̀rọ̀. Tó ó dàbọ̀.